Oore ọ̀fẹ́. Ẹ sì dúpẹ́ fún àánú ńlá tá a rí gbà sẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Let's begin to appreciate the Lord for God's grace in our life, for God's love towards us. Let's celebrate Jesus. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ẹnìkankan, nílé ẹnìkankan, pé Jésù ṣe o. Olùgbàlà ó ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Jésù, ìwọ la fi gbogbo ọpẹ́ fún, ìwọ la fi gbogbo ìyìn fún. Fún oore tó ń ṣe nínú ayé ẹnìkankan, nínú ilé ẹnìkankan. We lift our voice in honor to your name, in glory to you. We thank you, O God, for your grace of your love. A dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa. Ẹni máa ń Ísírẹ́lì ó ṣé o. Somebody lift your voice and just begin to thank him and honor the Lord for God's grace, for God's kindness, for God's goodness towards us. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa, fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún iṣẹ́ wa, fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ọ̀nà wa gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù, a yìn ọ́, ìwọ la gbé ga lọ́wọ́lọ́wọ́ báyìí fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. We thank you, God. Somebody, let's celebrate him. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tó fún wa, oore ọ̀fẹ́ agbára rẹ̀, oore ọ̀fẹ́ ààbò rẹ̀ lórí ayé wa. We thank you. Just thank him. Lift your voice and thank him. Lift your voice and appreciate him. Ẹ ká fi ọpẹ́ tó tọ́ sí Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún ọpẹ́ tó yẹ. Let's give that love. Let's show our love to him. Ẹ ká dúpẹ́ oore ńlá èyí tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún wa. Ẹ ká dúpẹ́ ọwọ́ àánú tá a rí gbà, ọwọ́ ògo rẹ̀ tó kán ayé wa. Ẹ ká dúpẹ́ pé Jésù ṣé o. We are here to thank you, God. A wá fi ìyìn fún ọ ni. A wá fi ògo fún ọ ni. A wá fi ọlá fún ọ ni. Ìwọ la fi ìyìn fún, ìwọ la fi gbogbo ògo fún. Ìwọ ni gbogbo ògo tọ́ sí, ìwọ ni gbogbo ìyìn tọ́ sí. We are here to thank you, God. Olùgbàlà ó mà ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé o. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀ ó ṣé. Ọba tó dó ta àwọn tiẹ̀ ó mà ṣé o. Let's appreciate him and give that line thanksgiving to him. Fún oore ńlá tó ṣe, fún oore bó ṣe oore ńlá, oore kọ̀bìtì kọ̀bìtì tí Ọlọ́run ṣe nínú ayé wa. We thank you, God. We lift our voice in praise to you. A fi ọpẹ́ fún ìwọ Jésù. A fi ìyìn fún ìwọ Jésù. Wọ́n tún jẹ́ igi ọgbà lẹ́yìn wa. Wọ́n tún jẹ́ agbára fún wa. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Ẹ ká yìn nínú ìwà mímọ́ rẹ̀, nínú ọlá rẹ̀, nínú oore ọ̀fẹ́ èyí tó fún wa. Oore ọ̀fẹ́ ààbò rẹ̀ lórí ayé wa. Lord, we thank you. Lord, we appreciate you. Lord, we give that praise to you. Lord, we honor you. Ọlọ́run, a yìn ọ́, a yìn ọ́ fún oore ńlá rẹ lórí ayé wa. We are here to thank you, God. We are here to worship you. We are here to exalt you. We are here to magnify you. We are here to bless your name. Ìwọ la fi gbogbo ọpẹ́ fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Fún oore ńlá tó ṣe fún wa. For the grace of your love towards us. We thank you, God. A yìn ọ́, Ọlọ́run. We worship you, God. A gbé ọ ga. We honor you. We worship you for who you are in our life. A dúpẹ́ fún ẹni tó jẹ́ nínú ayé wa. You are all in all for us. Ìwọ ni gbogbo agbára wa, ìwọ ní ipá wa. We thank you, Lord, for your grace of your spirit. A dúpẹ́ fún àánú ààbò rẹ lórí ayé wa. Lord, we thank you. Ọlọ́run, a gbé ọ ga o. Lord, we worship you. Ọlọ́run, a yìn ọ́. Lord, we exalt you. Ọlọ́run, a gbé ọ ga. Lord, we honor you for your grace towards us, Oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. We honor that name. A yìn ọ́ fún orúkọ rẹ. We honor that name that is above every other name. A yìn ọ́ fún orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. We thank you. Somebody thank him. Give that praise to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi ìyìn fún Olódùmarè yìí for grace of his love towards us, fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀ fún ayé wa, fọwọ́ agbára Ọlọ́run lórí ayé wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, from the beginning of this month to this moment in our life, fún àkókò yìí nínú ayé wa. We thank you. Adúpẹ́, a yìn ọ́ lógo. Adúpẹ́, a fi ọpẹ́ fún ọ. Adúpẹ́, a fi ìyìn fún ọ. Jésù ṣé. We thank you, Jésù ṣé. We honor you, Jésù ṣé. Jésù, we thank you, Lord. A gbé ọ ga ni. A gbé ọ ga. A gbé ọ ga. A gbé ọ ga. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Father, we thank you, Jesus. Thank you, Lord Jesus. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora bàbá. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé Jésù ga, olórí ọ̀fẹ́ alágbára o, kò ṣe o bàbá. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé Jésù ga, alágbára o, kò ṣe o bàbá, olórí ọ̀fẹ́, kábíyèsí, aláàánú ńlá, Ọlọ́run mi ni. Ó ṣé Olódùmarè bàbá mi o. Óyá óyá, ẹ bá mi gbé Jésù ga. Fọwọ́ rẹ gbé Jésù ga, alágbára o, kò ṣe o, ó bàbá mi o, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé Jésù ga, alágbára o, kò ṣe o bàbá mi. Kábíyèsí Ọlọ́run ìgbàlà, olórí ọ̀fẹ́ ńlá, abániṣe o, Mi gbé Jésù ga, alágbára, kò ṣe o, kábíyèsí, gbé Jésù ga. Ẹ bá mi gbé Jésù ga, ó alágbára, kò ṣe o bàbá. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣe gan. Oníkábíyèsí alágbára ọba gbogbo ayé. Bàbá ṣe gan. Oníkábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣe gan. Ó ṣe lórí ilé Ọlọ́run ọba gbogbo ayé. Bàbá ṣe gan. Ó ṣe lórí iṣẹ́ óyá óyá ọba gbogbo ayé. Bàbá ṣe gan. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Jésù ṣé o, Jésù ṣé o. Ọlọ́run ìgbàlà ó ṣé o. Ọlọ́run oore ọ̀fẹ́ rẹ̀ ga lórí ayé wa. Jésù ṣé o. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn? Bí kò ṣe Jésù ọba. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn? Bí kò ṣe Jésù ọba. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ìyìn rẹ̀ lẹ́nu mi lórí iṣẹ́ o, ó ṣé bàbá mi o. Ìyìn rẹ̀ lẹ́nu mi lórí ọmọ gbogbo, olórí ọ̀fẹ́ adúpẹ́. Ìyìn rẹ̀ lẹ́nu kábíyèsí ńlá. Óyá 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 óyá, ìyìn rẹ̀ lẹ́nu mi. Ọba tó dojú tì àwọn tiẹ̀ láyé, agbé ọ̀gá bàbá mi. Ìyìn rẹ̀ kábíyèsí Olódùmarè ọba mi sáyìn rẹ̀. Ó afọbajẹ o, Olódùmarè bàbá mi o, ìyìn rẹ̀ lẹ́nu mi, ìyìn rẹ̀ lẹ́nu mi o, ìyìn rẹ̀ lẹ́nu mi, ìyìn rẹ̀ lẹ́nu wa o, ìyìn rẹ̀ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ o, ìyìn rẹ̀ lẹ́nu mi. Lift your voice and just worship Him. Jésù ṣé o fún oore ọ̀fẹ́. Jésù ṣé fún àánú ńlá. Fún oore ọ̀fẹ́ rẹ bàbá. Jésù a gbé ọ ga, we thank you. We worship you. We honor you. Adúpẹ́, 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 adúpẹ́ oore rẹ.
We thank you, Lord, for grace of that your love for us, towards us. A dúpẹ́ fún àánú rẹ tó yí ayé wa ká. Thank you, Lord Jesus. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run o. Thank you for that grace. Thank you for the journey to this moment. The Lord is with us. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò náà láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí. The Lord is with you. The Lord is for you. Ọlọ́run tó wà fún ọ, Ọlọ́run tó sì wà nípa tirẹ̀. Thank Him for that privilege and that love that He have shown to us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí Ọlọ́run fi fún wa. Lord, I thank you. Ọlọ́run, mo wá yìn ọ́ o ní àárọ̀ yìí. Into this morning, I lift my voice before thee. Wá gbé ohùn mi sókè sí ọ fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. Lord, I say thank you. Olúwa, mo wá sọ pé o ṣé o. Lord, I say thank you, Lord. Olúwa, mo wá sọ pé o ṣé o. Lord, I say thank you, God. Olúwa, mo wá sọ pé o ṣé o. Lord, I say thank you, Jehovah God. Ẹ̀mí mímọ́, mo wá sọ pé o ṣé o. Thank you, Lord, for your love. Mo dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi. Thank you, Lord, for your patience. Mo dúpẹ́ fún sùúrù rẹ nínú ayé mi. Thank you, Lord, for everything. Mo wá dúpẹ́ gbogbo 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 ọ̀nà. I'm here to worship you. Mo wá fọpẹ́ fún ọ ní. I'm here to thank you. Mo wá dúpẹ́ ní bàbá for this love towards me. Fún oore ọ̀fẹ́ rẹ, ìfẹ́ rẹ fún ayé mi. Somebody exalt Jesus wherever you are. Ẹnìkan gbóhùn rẹ sókè o. Kó o yin Ọlọ́run níbi tó o bá wà lọ́wọ́lọ́wọ́ for this grace in your life. Fún oore ọ̀fẹ́ ńlá yìí nínú ayé rẹ. For this grace of God in the life of your family. Fún oore ọ̀fẹ́ ńlá yìí nínú ayé àwọn ẹbí rẹ gbogbo. Lord, I'm here to say thank you. Olúwa, mo wá sọ pé o ṣé o. I'm here to say I thank you. Mo wá sọ pé o ṣé ní gbogbo ọ̀nà. Lord, I lift my voice before thee. Mo gbé ohùn mi sókè sí ìwọ Ọlọ́run. Lord, I bless your name. Mo yìn ọ́. In Jesus' name, our Lord, we pray. Let's begin to ask the Lord, the Lord God of heaven, to forgive every sin in our heart. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣídéjì nínú ayé wa. All our sin before thee. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú Ọlọ́run yìí. Let's ask him, my Father, Ọlọ́run, dárí àṣídéjì mi jì. Father, forgive me all my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sin in thought, in action. Nínú èrò àbí ní ìṣe. Father, forgive me, O God. Olúwa, dáríjì mí. Let my life receive your mercy. Ayé mi yìí, jẹ́ kó rí àánú rẹ. Let my life receive your mercy. Olúwa, jẹ́ kí ayé mi yìí kó rí àánú rẹ. Let my life receive your mercy. Ayé mi yìí, jẹ́ kó rí àánú rẹ. Let my life receive your mercy. Olúwa, jẹ́ kí ayé mi kó rí àánú rẹ gbà. Somebody lift your voice and begin to pray. Ẹnìkan lanu kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run. The Lord God of heaven to reveal his mercy towards your life. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run ọ̀run pé kó fi àánú rẹ̀ kó fi bá ayé rẹ lò ní àṣálẹ́ yìí tàbí ní àárọ̀ yìí. Lord, I need the mercy of you. Olúwa, mo nílò àánú ìwọ Ọlọ́run. Can you lift your voice and begin to pray? Ẹ jẹ́ ká lanu ká gbàdúrà pé Lord, is your mercy that I need. Olúwa, àánú rẹ mo nílò. Àmàṣíkò tayabaha. Ask the Lord, Father, have mercy. Matoka ta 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 ta. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Látẹ́rì mẹ́ṣírobo ṣáǹdìyàwá. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run gbà lónìí, bàbá. Èyí máa ṣíndò rẹ̀ wá. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, ayé mi nílò àánú rẹ, ṣàánú fún mi. Can you say it like Bartimaeus? Ẹ ká sọ bí Bartimaeus. And let's say it before the Lord. Ẹ ká pè é from our heart to the Lord. Ẹ ká sọ láti inú ọkàn wa sí Ọlọ́run pé Ọlọ́run alààyè, Olúwa, ṣàánú fún ayé mi.
Oh, makata ta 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 ta. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún ìpín mi lónìí. Somebody pray that prayer. Lift your voice to God. Ẹ lanu, ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa, ṣàánú ayé mi in the name of Jesus. Ọlọ́run, ṣàánú mi o. Lord, have mercy on me. Somebody pray that prayer. The Lord Jehovah God to have mercy upon your life. Pé kí Ọlọ́run kó ṣàánú ayé rẹ. Lift your voice and pray before him in the name of Jesus. Open your heart to God. The Lord God of heaven to show his mercy. Pé kí Ọlọ́run kó fi àánú rẹ̀ kó fi hàn fún ayé wa. In the name of Jesus. Lift your voice to God. Ẹ ká lanu ká gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Somebody prayed ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Lift your voice and pray that prayer. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Somebody pray. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run pé àánú rẹ ni mò ń fẹ́ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. The Lord Jehovah God to have mercy upon your life. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ah, materia mashira basira. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Lord, is your mercy that I need. Ọlọ́run, àánú rẹ ni mo nílò. Ah, makali masira bashaira andari ma otali. Lord, àánú rẹ ní ayé mi nílò lọ́wọ́lọ́wọ́. Ntatako pashiko rabale. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I can see. Can you please check whether, I think I have checked it on my side. Mo ti wò ní side ọ̀dọ̀ mi bí, I think it's working. I don't know whether somebody else can confirm that the Showers of Blessing is working, please. If you have that app, can you please also click on it, whether you can hear my voice now? Please. Because I've checked it on my side here. I can able to hear myself. If you have the showers or those on Showers of Blessing, if you can hear me now, you can say you can hear me. You can just type you can hear me now. So I believe there's a volume there. Ẹ jẹ́ ká wò bóyá ẹ̀yin tẹ́ bá ní, can you please, if you are on Showers of Blessing, you can just type you can hear me. If you can hear. Yeah, on Showers of Blessing. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Àní Olúwa, ṣàánú fún ayé mi. Àánú ló lè ṣe o. It's only the mercy of the Lord that can do it. He told us, not him that willeth, not him that runneth. Ẹ ó ní kò ṣe fún àwọn tí ń sáré, but ohun tó máa la gbogbo ẹ̀ já, àdúrà yẹn kò ń ṣe àwẹ̀ yẹn nìkan, kò ń ṣe àdúrà yẹn nìkan o, ṣùgbọ́n tó máa la gbogbo ẹ̀ já, tó máa kó gbogbo ẹ̀ nípa, òun náà ni àánú. Is the mercy of God. Òun náà ni àánú oníkó ká wá béèrè fún pé ẹni máa Ísírẹ́lì, ṣàánú fáyé mi. Thank you. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fáyé mi. Jésà tó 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 kó pátákápá la prendo síkólóbó kápáyàbá. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún ìpín mi kó má bàa jìyà gbé. Ah, Netali Masaida. Somebody prayed that the Lord Jehovah God to have mercy. Ó tẹ̀jẹ̀rẹ̀ alágbára o bàbá, ro tẹ̀jẹ̀rẹ̀ Jésù mi. Ọba mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀rẹ̀ ní kí oró. Ro tẹ̀jẹ̀rẹ̀ o alágbára o lórí ọmọ gbogbo. Ro tẹ̀jẹ̀rẹ̀ sá kò ní Jésù mi. Ọba mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀rẹ̀ ní kí oró. Óyá óyá, ro tẹ̀jẹ̀rẹ̀ alágbára, alágbára, ro tẹ̀jẹ̀rẹ̀ Jésù mi.
Gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní ìhòòhò. Ó yá, wíwẹ́ ó tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára o, ó tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi, ọba mi, máa bá mi lọ́wọ́ ogun èṣù. Ó yá, ó yá o, ẹ̀jẹ̀ rẹ̀ ní ìhòòhò. Ọlọ́run kò ro tẹ̀jẹ̀ lórí ayé rẹ̀ ni. Ó ro tẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàánú fún ìpín rẹ̀ o. Ìpín rẹ̀ lórí ọmọ, lórí aya ni. Ìpín rẹ̀ nínú ayé kan yìí tó wáṣẹ́ nínú ọdún yìí, káyé ẹni má bàa jìyà, káyé ẹni má bàa mọ̀ṣí. Ọlọ́run mi ni. Bàbá, ló tẹ̀jẹ̀ rẹ̀, alágbára, ló tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi, ọba mi, má bá mi lọ́wọ́ o. Óyá, óyá o, ẹ̀jẹ̀ rẹ̀ ó ní ìhòòhò. Óyá, tẹ̀jẹ̀ rẹ̀ ní, óyá, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ní ìhòòhò, ẹ̀jẹ̀ rẹ̀ ní, óyá, lórúkọ Jésù. Ah! Ẹ̀jẹ̀ rẹ̀ ní ìhòòhò, ẹ̀jẹ̀ rẹ̀ ní, óyá, kó torí tẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ní, óyá, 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 ẹ̀jẹ̀ rẹ̀ ó ní ìhòòhò, ẹ̀jẹ̀ rẹ̀ ní, óyá, kó ro tẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ní ìhòòhò. Ẹ porúkọ Jésù. Olúwa, ro tẹ̀jẹ̀ lórí ayé mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ro tẹ̀jẹ̀ lórí iṣẹ́ mi lónìí. Tẹ̀jẹ̀ rẹ̀. Ó ní, "If I can see the blood," ó ní tó ń bá lè rí ẹ̀jẹ̀ náà. And that's what the only that he can see. That's only thing that he can see. Yeah, ohun tọ́lọ́run lè rí nìyẹn o. Ohun tó lè mú fún, tó lè fi ṣàánú fún ayé ẹni nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Ó ní there is no shedding of blood, there is no remission for sin. Láì ta ẹ̀jẹ̀ sílẹ̀, kò sí ìdáríjì fún ẹ̀ṣẹ̀. Ó ohun tó mú Ọlọ́run yọ́nú andayaba sọ́ǹtò, òun ni ẹ̀jẹ̀ Jésù tá a ta sílẹ̀ fún ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn àánú lórí mi lónìí. Ah, the blood of Jesus, speak mercy over my life. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn àánú lórí iṣẹ́ mi lónìí. Ah, mataili masaida. Somebody pray that prayer. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fún àwọn àánú lórí ọ̀nà mi gbogbo. Oh, makunda yamatuda bakusherebo. Somebody pray that prayer. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn lórí ayé mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn nínú ilé mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn nínú ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọhùn lórí ọ̀nà mi gbogbo. Ah, makaili masaida. Somebody pray that prayer that the blood of Jesus should speak concerning your life. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, bá mi pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. To silence the accuser of your life. Ẹ̀jẹ̀ Jésù, bá mi pa olùfisùn ayé àwọn ọmọ mi lẹ́nu mọ́. Somebody pray, pray that prayer. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa olùfisùn lẹ́nu mọ́ o. Ní orúkọ Jésù, kó bá olùfisùn wí. Àmàtúndàgàbàyà. In Jesus' name, our Lord, we pray. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. I don't know where you want to come out of. Èmi ò mọ bí tẹ́ ti fẹ́ ohun tó ẹ fẹ́ jáde kó nú ẹ̀. Ẹ wá porúkọ àánú ni. Ọlọ́run kò gba gidi, kò ń ṣe ìjà. Ọlọ́run ò ṣe ẹ̀bẹ̀ ní. Ọlọ́run ju èèyàn lọ, kò ṣe bá jà. You can't fight him. Ojú ẹ̀bẹ̀ ni.
Èyàn ó rẹwọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run ní o. Ọlọ́run ju èèyàn lọ. Tó bá sọ pé òun ò ṣe, kí ló fẹ́ a ló fẹ́ mú kóòtù olè yẹn ti fẹ́ rò ó. Adájọ́ ló fẹ́ dá ẹjọ́ yẹn níwájú Olúwa Ọlọ́run alààyè yìí? Ẹ pe orúkọ Jésù. Àánú, àánú rẹ ni mo nílò. Is your mercy that my life need. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú wá mi rí lónìí. Ah, let the hand of your mercy locate me. Ọwọ́ àánú Ọlọ́run wá mi rí lónìí o. Let the hand of your mercy locate me. Ọdún yìí ti ń lọ nìyẹn, mẹ́rin lójú kù. Ah, màtálì màkàtà yàbá kò gbúdọ̀ tó gbọ́. Ọlọ́run, fọwọ́ àánú wá mi rí lónìí. Ọdún yìí ò gbúdọ̀ tún sọnù. Ó yá, ń bolẹ̀ wàṣẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Let the hand of God's mercy locate me. Ọwọ́ àánú Ọlọ́run wá mi rí o. Ọwọ́ àánú Ọlọ́run wá mi rí. Ọwọ́ àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí. Can we pray? Can we lift our voice before God? Let the hand of God's mercy to locate your life, to locate your home, to locate your family. Ní orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Ní orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá ilé mi rí. Can we pray that prayer? Ọwọ́ àánú Ọlọ́run wá ọ̀nà mi rí. Olúwa, jẹ́ kí ọwọ́ àánú rẹ kó wá mi rí ní orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ kó wá ọ̀nà mi rí. Àmà sí kòtò lè mẹ́ṣáìndà làkàndó lè mẹ́sùndó lè bẹ̀yẹ màró pàtúndà làbàgàbà. Somebody pray. Masindo lè mẹ́kẹ́ntẹ́lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Ẹ pe orúkọ Jésù bẹ̀tẹ̀ wàṣẹ́. Gbogbo ènìyàn, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. I call upon your name. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Father, I call upon your name. Ọlọ́run, mo ké pè ọ́ láàárọ̀ yìí. Jẹ́ kí ọwọ́ àánú agbára rẹ, let the hand of your mercy, ọwọ́ àánú orí ọ̀fẹ́ rẹ, the hand of your grace, ọwọ́ àánú agbára rẹ wá ayé mi rí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ orúkọ Jésù. Olúwa, tú ayé mi tò fún mi, tú ayé àwọn ọmọ mi tò fún wọn. Gbogbo ohun tí ayé tọwọ́ bọ̀ ń bẹ̀, ohun tí ayé dàrú ń bẹ̀, Olúwa bẹ̀ sí tutù. Ayé wà jújú, ẹ̀mí Ọlọ́run sì rá bàbà lójú omi, ṣùgbọ́n Ọlọ́run tú ayé yẹn tò. Ayé kọ́kọ́ dàrú, bẹ́ẹ̀ ni nǹkan kan ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni nǹkan kan ṣẹlẹ̀, ó dàrú, ó wà jújú, ṣùgbọ́n Ọlọ́run tún tò. Ọlọ́run rearrange it. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú ayé mi tò fún mi. Ah ah, ó lóun ó sọ ọ̀nà rẹ tó ti wọ́, òun ó sọ di títọ́. You make every crooked place straight. Olúwa, tú ayé mi tò fún mi. Ah ah, ní orúkọ Jésù. Olúwa, tú ayé àwọn ọmọ mi tò. Ẹ tú ayé mi tò fún mi o. Ẹ tú ayé mi tò fún mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ayé mi tò fún mi o. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Father, rearrange my life for me. Ní orúkọ Jésù, rearrange my glory for me. Somebody pray. Gbogbo ọ̀nà tó ti wọ́, ní orúkọ Jésù, bẹ̀ sí sọ di títọ́ o. Olúwa, tú ayé mi tò fún mi ní orúkọ Jésù. Olúwa, tú iṣẹ́ mi tò fún mi ní orúkọ kó bẹ̀ sí múre jáde wá. Ẹ sọ fún Jésù. Olúwa, tú ayé mi tò fún mi, kí ayé mi begin to produce good things. Kí ayé rẹ lónìí ní orúkọ kó bẹ̀ sí mú rere jáde. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa o, Olúwa o, tú ayé mi tò fún mi ní òru èní, láàárọ̀ yìí, at this midnight hour, this morning, O God. Father, rearrange my life for me. Ẹ sọ dàdúà. Olú Ọlọ́run alààyè, ọba tó pọ̀ ní pàtẹ agbára, tú ayé ọmọ mi tò fún àǹdà yàbàgàbà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, tú ayé mi tò fún mi, tú ayé mi tò fún mi, tú ayé mi tò fún mi, tú ayé mi tò fún mi ní orúkọ Jésù. Tú iṣẹ́ mi tò fún mi ní orúkọ Jésù. Tú ọ̀nà mi tò fún mi, tú ilé mi tò fún mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá bí kí Ọlọ́run Ísírẹ́lì kó tutù, kó tutù, kó tutù, kó tutù. That God of heaven begin to rearrange your life. Olúwa, tú ayé mi tò fún mi. Gbogbo ayé tó ti wọ́ o, ní orúkọ Jésù. Gbogbo ayé tó ti wọ́, gbogbo ọ̀nà tí ọ̀nà ti dàrú, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ tutù lónìí. Màtálì masaida, ní orúkọ Jésù, ẹ tutù lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi.
Olúwa wẹ sọ fún Ọlọ́run, mú jújù bẹ̀ kúrò. Take every void of it out of it. Olúwa mú jújù ayé mi kúrò. Ah, ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe má ṣe. Orí mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ó yá gbàdúrà. Orí mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Olú óyá óyá ṣe o. Óyá óyá ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe. Bàbá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ẹ pe orúkọ Jésù. Mo ní ogun tó lé nínú ayé èèyàn. The battle that's so strong in the life of a man is when there's a joint hand. Nígbà tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ lórí ayé ẹni. Because even though God is in unity, when there is a battle, a joint hand of a battle over your life, ogun yẹn, Ọlọ́run ló máa ń gbà yẹn lógun bẹ́ẹ̀ yẹn. Ẹ porúkọ Jésù. Olúwa, bá mi tú wọn ká. Lord, help me scatter them today. Gbogbo tó jẹ́ bí ìdènà, àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, gbogbo ẹni tó fọwọ́sowọ́pọ̀ lórí iṣẹ́ mi, ẹ̀mí mímọ́ bá mi tú wọn ká lónìí. Bá ń ba agbára wọn jẹ́. Olúwa, tú wọn ká. Somebody lift up voice. Gbogbo tó ń di ẹ lọ́nà, tó ń di ayé mi lọ́nà, tó ń di ọ̀nà wa lọ́nà, tó ń di iṣẹ́ lọ́nà tí ò jẹ́ kó jọ, gbogbo tó jẹ́ kí àlàáfíà yẹn kó ṣẹlẹ̀, ẹ pe orúkọ Jésù. Ìwọ ìdènà, gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, gbogbo ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀, Olúwa bá mi tú wọn ká. Ẹ sọ fún Ọlọ́run lóru èní ni o. Olúwa, ṣe ìtúká ọ̀tá mi. Ah, somebody pray that prayer ní orúkọ Jésù. Ó yá, ó yá, níbo lẹ wà sẹ́? Ní lóru èní ni, tonight, oh God, láàárọ̀ yìí ni, Olúwa bá mi ṣe ìtúká àwọn ọ̀tá mi. Father, scatter them, oh God. Ẹnìkan gbàdúrà, ẹ pé Jésù níbi tẹ́ ẹ wà. Olúwa tó pọ̀ nípa àti agbára, bá mi tú wọn ká ní àárọ̀ yìí. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ lórí mi lónìí, gbogbo agbára àwọn ènìyàn ìkà, gbogbo agbára àwọn ènìyàn ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, nínú ayé mi lónìí, lórí iṣẹ́ mi lónìí, ọmọ Ọlọ́run sọ́dàdúà. Olúwa tú wọn ká. Olúwa tú wọn májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ Jésù lórí ayé mi, lórí ayé ọmọ mi. Ẹ gbà ládùúà. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Ah, Olúwa tú wọn ká. Gbogbo agbára ènìyàn lórí ayé mi lónìí o, gbogbo agbára ènìyàn lórí iṣẹ́ mi lónìí o. Ah, màtàlàbàdà. Somebody pray that prayer. Ẹ pé Jésù yẹn. Olúwa tú wọn ká. Bàbá, bá mi tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn. Àní gbàdúrà ní orúkọ Jésù. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Father, scatter them. Father, scatter them. Father, scatter them. Father, scatter them. Olúwa tú wọn ká lórúkọ Jésù. Olúwa bà mọ́ wọn jẹ́ ní orúkọ Jésù. Olúwa dètè wọn rú ní orúkọ gbogbo ìgbìmọ̀ òkùnkùn. Every joint hand in my life, gbogbo ìgbìmọ̀ àwọn alágbára ènìyàn, ní orúkọ Jésù. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká Ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Bàbá, tú wọn ká o. Ní orúkọ Jésù, alágbára ńlá, Olúwa tú wọn ká. Alágbára ńlá, Olúwa tú wọn ká. Alágbára ńlá. Somebody pray that prayer. Ask the Lord to scatter them today. Olúwa, bá mi tú wọn ká. Olúwa, fọwọ́ agbára rẹ fi tú wọn ká. Olúwa, fọwọ́ agbára rẹ fi tú wọn ká. Ní orúkọ Jésù, gbogbo àwọn alágbára ènìyàn lórí ọ̀rọ̀ ayé mi, every strong man before me, every stronghold before me, Father, scatter them, O God. Àwọn Ọlọ́run, béèrè fún ìtúká lọ́wọ́lọ́wọ́. Olúwa, tú wọn ká nú agbára rẹ. Olúwa, tú wọn ká nú agbára rẹ. Olúwa, tú wọn ká nú agbára rẹ. Ní orúkọ Jésù, nínú ìṣẹ́gun rẹ, bá mi tú wọn ká. Nínú ògo rẹ, bá mi tú wọn ká. Nínú ẹwà rẹ, bá mi tú wọn ká. Ní orúkọ Jésù, gbogbo alágbára èèyàn, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù, ní ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa, mú àánú rẹ kúrò ńbẹ̀. Níbi ìgbìmọ̀ àwọn alágbára ènìyàn lórí ayé mi, Olúwa, mú àánú rẹ kúrò ńbẹ̀. Take away your mercy from them. In the camp of the haters and the mockers of my life. Níbi ìgbìmọ̀ àwọn alágbára ènìyàn lórí ayé mi o, Olúwa, mú àánú rẹ kúrò ńbẹ̀. If the mercy of God be removed, what you're going to experience is the judgment of God. Olúwa, mú àánú rẹ kúrò ńbẹ̀. Ah, lórúkọ Jésù, níta pàtó mẹ́sìlú bẹ́sáìdà, ẹ bí orúkọ Jésù. Olúwa, mú àánú rẹ kúrò ńbẹ̀ sẹ́. Ní orúkọ Jésù, mú àánú rẹ kúrò ńbẹ̀. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa, mú àánú rẹ kúrò ńbẹ̀. In their camp, Father, remove your mercy from their camp. Olúwa, mú àánú rẹ kúrò ńbẹ̀ fún mi sẹ́. Ní orúkọ Jésù, ìdájọ́ rẹ kó bẹ̀ látàárọ̀ yìí lọ. Let your judgment begin from the camp of the haters and the mockers of our life. Ní orúkọ gbúàdúà, lórúkọ Jésù Kristi Olúwa wẹ́, sọ fún Ọlọ́run, ẹ jẹ́ ó ṣeéṣe fẹ́mi náà. Father, make it possible for me. Ṣé ayé mi kó bẹ̀ sí ṣe ohun tuntun? Let my life begin to do new things. Olúwa, ẹ jẹ́ kó ṣeéṣe fún mi náà kí ayé mi kó bẹ̀rẹ̀ sí rógolo. Let my life begin to use the glory, manifest glory. Ẹ jẹ́ kó ṣeéṣe fẹ́mi náà. Ẹ pé kí mi náà rọmọ gbẹjọ́ láyé, that you able to carry your own child. Is God of heaven that can make it possible. Ọlọ́run ló lè jẹ́ kó ṣeé ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lónìí, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kémi náà di ẹni ńlá. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ó ṣe fún ayé àwọn ọmọ mi pé ká gòkè síbi ire. Somebody pray. I don't know what you are praying for. I don't know what you are believing God for. I don't know what you have put your hope in God for. But you can tell him that the Lord should make it possible. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ní orúkọ Jésù. Kémi náà nàró, kí ayé mi kó kò nú ìrákòrò ní orúkọ Jésù. Can you pray that prayer? Pé kí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún ọ nínú ayé yìí ní orúkọ Jésù, kí ọ̀nà àbáyọ rẹ là. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kó ṣeé ṣe fún mi ní orúkọ Jésù. Ẹ gbà mí láyè fún rere. Ẹ gbà mí láyè fún rere. Ẹ gbà mí láyè fún rere. Ìwọ agbára dín lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ agbára dín lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ agbára dín lọ́wọ́, every power of hindrances, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. Ẹ jọ̀ọ́ ṣeṣe fáyé mi o. Ẹ jọ̀ọ́ ṣeṣe fáyé mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi o. Ẹ gbà fún ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tí ayé mi ti sọnù, Olúwa, bá mi wárí. Gbogbo tá ti gbà sọnù lọ́wọ́ mi, Olúwa, bá mi wá. Ohun tí mi ti sọnù fún ara mi, ẹ̀mí má bá mi wárí o. Ohun tá ti gbà sọnù lọ́wọ́ mi, Olúwa, bá mi wárí. Ọba tó wá àké jáde nú omi, àké bọ́ nú omi. A màdálì màsáìdà. Ṣùgbọ́n agbára jíǹde wárí. Agbára jíǹde wárí. Agbára jíǹde wárí. Gbogbo ohun tí mo ti sọnù, all that I have lost financially, spiritually, physically, gbogbo ohun tí mo ti sọnù ní orúkọ Jésù, ó yẹ bá mi wárí lónìí. Father, locate it for me. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wárí ayé mi rí fún mi ní orúkọ Jésù. Wárí ayé mi rí fún mi ní orúkọ Jésù. Wárí ayé mi fún mi. Somebody pray that prayer. Pé kí Olúwa Ọlọ́run alààyè kó wárí ayé wárí fún wa ní orúkọ Jésù. Olúwa wá, ayé mi ò dá fún ìbànújẹ́ o. Olúwa wá, ayé mi ò dá fún òṣì o. Olúwa wá, Mi ì gbọ́dọ̀ sunkún o. Ẹ pe orúkọ Jésù. Olúwa wá, Olúwa wá, Olúwa wá, Olúwa wá, Olúwa wá, Olúwa wá. Gbàdúrà. Olúwa wá ire ayé rẹ lónìí. Olúwa wá rí ire ayé mi lónìí. Olúwa wá rí ire ayé ọmọ mi lónìí. Olúwa wá rí, wá rí fún wọn o Bàbá, wá rí fún wọn o Bàbá, wá rí fún wọn o. Gbàdúrà. Olúwa wá rí ayé wa rí. Olúwa wá rí ọmọ rí, ire ayé ọmọ. Olúwa wá rí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá rí kó mú lé mi lọ́wọ́. Locate it and give it to me. Olúwa wá rí láàárọ̀ yìí kó mú rí ayé mi lé mi lọ́wọ́. Olúwa wá rí láàárọ̀ yìí kó locate it and give it to me, oh God. Olúwa wá rí láàárọ̀ yìí kó la bẹ́ẹ̀ ni ìrí ayé mi yìí. Ẹ̀mí máa ń wárí o, ẹ̀mí máa ń wárí o ní orúkọ Jésù. Ìrí ayé àwọn èèyàn yìí, ẹ sọ́ dàdúà. Olúwa wárí nínú agbára rẹ. Olúwa wárí nínú ògo rẹ. Ìrí ayé wọn kó bọ̀ sí fún wa. Olúwa Ọlọ́run alààyè, Olúwa Ọlọ́run alààyè, ìrí ayé àwọn èèyàn yìí kó bọ̀ sí. Ẹ pe orúkọ Jésù. Ìrí ayé yín kó bọ̀ sí fún yín. Ìrí ayé yín kó bọ̀ sí fún yín o ní orúkọ Jésù. Ìrí ayé yín kó bọ̀ sí. Ìdáwọ́lé yín kó mú èrè jáde. All your effort in life to produce, all your effort in life to produce, all your effort in life to produce. Gbogbo tẹ́ fẹ́ òní kí Ọlọ́run mú yín pọ̀ sí ní orúkọ Jésù. Gbàdúà orúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, àkókò ti tó, ṣe mí lógo níwájú ẹbí, níwájú ọ̀rẹ́. Lẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù sẹ́. Olúwa, àkókò ti tó. Olúwa, ṣe mí lógo níwájú ẹbí, níwájú ọ̀rẹ́, ní orílẹ̀-èdè. Olúwa, ṣe mí lógo. Ẹ dáṣọ ìró ayé mi o. Olúwa, ṣe mí lógo. Ẹ dá aṣọ ìró ayé mi o. Olúwa, ṣe mí lógo. Ẹ dá aṣọ ìró ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ dá aṣọ ìró ayé àwọn ọmọ mi. Olúwa, ṣe wọ́n lógo. Olúwa, ṣe ilé mi lógo. Somebody pray. Olúwa, ṣe ọ̀nà mi ní ògo lónìí. Can we pray that prayer? Ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Olúwa, ṣe ayé mi lógo. Olúwa, ṣe ayé mi lógo ní orúkọ Jésù. Ohun ògo fara, things of glory, ní orúkọ Jésù, kó bẹ̀ ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Olúwa, ṣe ayé mi lógo. Àà, gbogbo afọwọ́bò ògo ènìyàn, àà, màtálì màsá, gbogbo agbára, gbogbo agbára ènìyàn afọwọ́bò ògo ayé ẹni, ní orúkọ Jésù, Olúwa, palẹ̀ wọn mọ́. Olúwa, palẹ̀ wọn mọ́. Olúwa, palẹ̀ wọn mọ́. Kọ́lọ́run kò ṣe ọ lógo. Gbogbo agbára ènìyàn ní orúkọ Jésù tó máa ń fọwọ́ bo ògo ayé ẹni, ẹ palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Ẹ palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Ẹ palẹ̀ wọn mọ́. Olúwa bá wí o, Sátánì. Olúwa bá wí o nínú ilé mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ilé mi. Ó yá, Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ilé mi. Ah, Olúwa.
Sátánì, jáde, jáde, jáde. Ẹ pé orúkọ Jésù lónìí kó jáde nínú ayé ẹ. Gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run, gbogbo ohun tó mú ẹni sunkún, that makes someone to cry, gbogbo ohun tó máa mú èèyàn banújẹ́, gbogbo ohun tó gbogbo ẹ lórúkọ Jésù, gbogbo ohun tó jẹ́ kí ayé ẹni láyọ̀ tó yẹ kó ní, lórúkọ Jésù, gbogbo ẹ̀ kó jáde nínú ayé wa, kó jáde nínú iṣẹ́ wa, kó jáde nínú ọ̀nà wa, kó jáde nínú ayé ọmọ, kó jáde. Olúwa bá agbára náà wí. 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 Olúwa bá ipá náà wí. Ipá alágbára ènìyàn ní orúkọ Jésù lórí ọ̀rọ̀ ayé wa. Olúwa bá wí lónìí. Olúwa bá wí lónìí. Olúwa bá wí lónìí ní orúkọ Jésù. Ọba ògo, bá agbára ẹ wí ní orúkọ Jésù. Ọba ògo, bá agbára ẹ wí ní orúkọ Jésù. Ọba ògo, bá agbára ẹ wí ní orúkọ Jésù. Ọba ògo, bá agbára ẹ wí nínú ayé wa lónìí. Gbogbo agbára náà kó jáde. Gbogbo ipá náà kó jáde. Gbogbo ohun náà kó jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ṣe tèmi ní àṣepé fún mi. Psalm 86 verse 17, he says, "Show me a token for good." Àwọn kan ń dúró, àwọn kan ń wo ibi tó bàjá, pé ibi tó rìnrìn àjò lọ yẹn, àwọn wá outcome ẹ̀. Bí àdúrà tó ń gbà yẹn, ayé dúró de outcome ayé rẹ o. Wọ́n fẹ́ gbọ́ result. Ẹ pe orúkọ Jésù, ojú ò gbọdọ̀ tì mí. Ayé ń dóde ọ́, wọ́n ń retí, wọ́n ń retí, wọ́n fẹ́ retí ògo Ọlọ́run. Pé ó sọ pé Ọlọ́run ló lè ṣe yẹn. Ní orúkọ, ojú ò gbọdọ̀ tì mí. Olúwa dábìrà, Olúwa dábìrà, fàyè mi dára rere o. Olúwa dábìrà, Jésù fàyè mi dábìrà, Jésù fàyè mi dábìrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa fàyè mi dábìrà. Somebody pray. Fàyè mi dábìrà. Olùgbàlà, fàyè mi dábìrà. Olúwa fi ayé àwọn yẹn dára rere ní orúkọ Jésù. Pé kí Olúwa kó fi, let God show you a token for good. Tàtà àwọn tó ń kórìíra rẹ, ní orúkọ Jésù, kan bẹ̀rẹ̀ sí ilé ògo Ọlọ́run ní orúkọ ibi táyé sọ pé ó ti parí o. Ogun ọ̀run bẹ̀rẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Ogun ọ̀run bẹ̀rẹ̀ lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ogun ọ̀run bẹ̀rẹ̀ lórí ọ̀nà ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa kó bẹ̀rẹ̀ lórí ayé yìí ní orúkọ Jésù. Olúwa kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa kó bẹ̀rẹ̀ lórí ọ̀nà yìí ní orúkọ Jésù. Olúwa kó bẹ̀rẹ̀ ní ìdáwọ́lé gbogbo ní orúkọ Jésù. Ohun ńlá kó bẹ̀ sí ṣẹlẹ̀. Oore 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 kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Oore kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí. Oore kó bẹ̀ sí ṣẹlẹ̀ lórí iṣẹ́ ayé àwọn èèyàn yìí. Oore kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ògo bú jáde o. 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 Ògo àtẹ́wọ́ Ọlọ́run kó bú jáde. Ògo àtẹ́wọ́ Ọlọ́run kó bú jáde. Ògo àtẹ́wọ́ Ọlọ́run kó bú jáde. Àálì àmà sí bàtà. Ògo àtẹ́wọ́ Ọlọ́run kó bú jáde lórí iṣẹ́ ayé àwọn èèyàn yìí, lórí ọ̀nà yìí lónìí. Ògo Olúwa, ògo Olúwa, ògo Olúwa, ògo Olúwa, ògo Olúwa, ẹ̀wọ̀ Ọlọ́run, agbára Ọlọ́run kó bú jáde. Ibi táyé ti ro ayé rẹ pin, where they have count you out. Ibi táyé ti ro ayé ọmọ rẹ pin, tó ti count it out pé ní kí níbo kò sí nǹkan kan mọ́ mbẹ́. Olúwa kó dìde. Ayi masaida, ní orúkọ Jésù. Ibi tá ti ro ọ pin, bó ti parí fún andayamanta lòsíndòlèmẹkẹtẹ. Ibi tá ti ro ìpín rẹ pin, ní orúkọ Jésù, agbára jíǹde o kó dìde fún ayé yẹn. Agbára jíǹde o kó dìde fún ọ̀nà yẹn. Agbára jíǹde o kó dìde fún ìdáwọ́lé yẹn. Agbára jíǹde kó kún fún iṣẹ́ yẹn, fún orí ọ̀fẹ́ ńlá, fún àánú ńlá. Agbára jíǹde kó lànà agbára, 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 kó lànà agbára gbogbo ènìyàn yìí. Ayi masaida, ẹ pe orúkọ Jésù. Ọwọ́ mi gba ìbùkún látòní lọ. Let this hand be blessed. Kò gbúdọ̀ gbé ọmọ sí o. Eli àmà sí ìdìbò ṣáìdá. Ìwọ́wọ́ mi yìí, ní orúkọ Jésù, bẹ̀ sí ṣòun ńlá. Ó yẹ, ó yẹ, ó Yọyọyọyọ. Ẹ pe orúkọ, kò gbọ́dọ̀ gbé ọmọ sí. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ mi yìí, ó yá, bẹ̀ sí gba ìbùkún Olódùmarè, bẹ̀ sí gba ìbùkún Olódùmarè. Gbogbo ọwọ́ tá a fi ré lónìí, ní orúkọ Jésù, ó yá, gba ìbùkún. Ọwọ́ tí a fi ré, tí ọ̀tá fi ré, ní orúkọ Jésù, ọwọ́ náà kó bẹ̀ sí ṣe rere, kó bẹ̀ sí ṣe rere, ó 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 bẹ̀ sí ṣe rere, ní orúkọ Jésù. Ọwọ́ náà kó bẹ̀ sí mú ohun ayọ̀ ní orúkọ Jésù. Ọwọ́ rẹ, ní orúkọ Jésù, ìkà pàtàyàbà kí n tàrí yabagaba, ẹ̀ ní banújẹ́ lórí ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, fún mi ní ẹ̀rí tèmi láyé. Give me my testimony. Mo ní tí èèyàn bá ń gbàdúrà tí nǹkan kò bá jáde, ah, ìrẹ̀wẹ̀sì á wá o. Olúwa, fún mi ní ẹ̀rí mi. Give me my testimony. Ẹ̀rí tèmi náà fún ayé mi. My testimony for my life. Ẹ̀rí fún ayé mi náà. A testimony for my life. Ẹ̀rí ní gbogbo ọ̀nà fún ayé mi náà ní ẹ̀rí. Give my life a testimony. Ah, ẹ fún mi ní ẹ̀rí náà. Ẹ yànda ẹ̀rí fún mi o, spiritually, physically, in every areas of life. Ẹni mo ṣàǹdà yàrá ó lè máa kúndà laba síndàlà orí ma níndàlí ma sọ́ntò lè mẹ́sìrì bastaira wa ili ma kásìrì kàtàlí bastaira bastaira àndàlà ma ṣíndò lè mẹ́sìrì bastaira. Olúwa kó fún yín ní ẹ̀rí ohun rere. Ayé yín kó kún fún ẹ̀rí o. Ayé yín kó kún fún ẹ̀rí. Ẹgbẹ̀rí yín lálẹ́ yìí ní orúkọ Jésù. Ilẹ̀kùn ògo ṣí fún ayé yín ní orúkọ Jésù. Màtáìlìbà, Olúwa kó dá ọ ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ayé yín kó rí ṣe. Mo ní kẹ́ ẹ rí ṣe ohun tẹ́ ẹ̀ ń fẹ́ níwájú Olúwa. All those things you are trusting God for, ohun tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ fún lórí ọmọ, tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ fún lórí ara yín, ní orúkọ Jésù, ọ̀run kó dá yín lóhùn. Ọ̀run kó dá yín lóhùn. Ọ̀run kó dá yín lóhùn. Let God of heaven answer. Olúwa kó dáhùn. Olúwa kó dáhùn. Olúwa kó dáhùn. Olúwa kó dáhùn. Agbára jíǹde kó ṣe fún yín o. Agbára jíǹde kó wá yín rí. Ojú ò ní tì yín. Mo gbìyànjú ẹ gbé ohùn yín sókè níwájú Olúwa. Ọlọ́run lẹ sátọ̀ wá láàárọ̀ yìí tàbí lóru yìí, Ọlọ́run yẹn kó gbà yín. Ṣàmì dáadáa. Ọlọ́run tí ẹ ké pè láàárọ̀ yìí tàbí lóru èní, lórúkọ Jésù, mo ní kó gbà yín. Ah, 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 ní orúkọ Jésù, mo ní Ọlọ́run tí ẹ ké pè láàárọ̀ kó náwó agbára ńlá jáde. Ọwọ́ agbára tí ń wárí ayé ẹni fún ni, ọwọ́ agbára tí ń mú ayé ẹni débẹ̀, ọwọ́ agbára tí ó ṣílẹ̀kùn yẹn, ọwọ́ agbára tí ó mú ọ̀tá kúrò. Olúwa kó nà jáde. Olúwa nà jáde. Sàmẹ́. Olúwa nà jáde. Olúwa nà jáde. Olúwa nà jáde. Ọwọ́ agbára ńlá rẹ ó màsáìdà, ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá èyí tí máa ń bá ogun wí, ọwọ́ agbára tí ń fún ayé ẹni ní ìsinmi, ayi màsáìdà, ọwọ́ agbára ńlá èyí tí máa ń gbé orí ẹni sókè, ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ń ṣẹ́gun fún ayé ẹni, ọwọ́ agbára tí ń mú ayé ẹni lu àlùyọ, ọwọ́ agbára tí ń la ọ̀nà àbáyọ ńlá ibi tí ò sí ọ̀nà, ọwọ́ agbára tó fi jẹ́ Ọlọ́run ìlílì máa wù sáré mẹ́sáìdà, ọwọ́ agbára tó fi ju ènìyàn lọ yìí yẹ máa kó pàtàlì mẹ́sìlá, ọwọ́ agbára náà ní kò nà jáde, nà jáde sínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Kó mú ìwòsàn wá. Ọwọ́ náà kó mú ìtúsílẹ̀ wá. Ọwọ́ náà kó mú ìdáǹdè wá. Ọwọ́ náà tó mú ògo jáde ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run wa, the hand of God's power, kó nà jáde, nà jáde, nà jáde, kó gbélé ọ lórí ayi mà sí ìdàgbàgà, kó dáwọ́lé ayé yín fún wa, kó dáwọ́lé ayé wa, kó dáwọ́lé ayé wa ní orúkọ Jésù. Gbogbo ilẹ̀kùn dẹ́ ní orúkọ Jésù, èyí tí ayé mọ ayé ayé rẹ ká, gbogbo ilẹ̀kùn ní orúkọ èyí tí òjò orí bi tó yẹ kó lọ ìdáyà máa tún dàyàbò. Olúwa wó lulẹ̀ lónìí. Olúwa kó wó lulẹ̀ lónìí. Olúwa kó wó lulẹ̀ lónìí. Olúwa kó wó lulẹ̀ lónìí ní orúkọ Jésù. Mo ní kó Olúwa kó wó lulẹ̀. Ìṣẹ́gun kó jẹ́ ti, ìṣẹ́gun kó jẹ́ ti, ìṣẹ́gun kó jẹ́ ti, ìṣẹ́gun kó jẹ́ ti.
Ìṣẹ́gun kó jẹ́ titi yín. Ìṣẹ́gun kó jẹ́ titi ayé yín. Kó jẹ́ titi ọ̀nà yín. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Olúwa kó gbé orí rẹ sókè. Ò ní sọkún alẹ́. Ò ní banújẹ́. Ò ní sọnù. Agbára jíǹde wọrí. Agbára jíǹde ṣe fún ọ. Kí ẹ ní ẹ̀rí tó pọ̀. Eléyìí tó kù díẹ̀ kọ́dún ìfẹ́ parí. Ò ní mọ ìbànújẹ́. Ẹ ṣàmì dáadáa o. Ohun tó lérò tí máa ń banú ayé ẹni jẹ́, tí ò jẹ́ kí ayọ̀ ẹni dalẹ̀ fún ayé ẹni, ọ̀run yí dànù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì fi àánú gbà ọ́. Ò ní mọ ìkorò. Ayadaba ṣíndòyàbà lùdáńdàbà kùtẹ̀tẹ̀ adùn ìkẹtẹ́lì mẹ́sìlì káyọ̀ akóbẹ̀ sí mọ́. Ojú òní tì ọ́. Ẹ lọ ṣe rere o. Ẹ lọ rà àánú ìgbà kí ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ ẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Jésù. Ẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Olódùmarè. Ask him for what you need. Ẹ sọ fún Ọlọ́run. Àkókò láti sọ rèé. Olúwa, nǹkan tí mò ń fẹ́ rèé nínú ayé mi o. Olúwa, ohun tí mò ń gbà ládùúgbà rèé. Ẹ ṣe fún mi. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o ọmọ. Ah, mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ohun tẹ̀ ń wá, let God deliver to you. Áńgẹ́lì yìí máa ń pèrè kó pe kò ọ́, kò ní fò ọ́ ru. Ayọ̀ yín kó bá yín dalẹ̀ o. Ohun tó Olúwa ṣe lónìí kó di mímọ̀. Ohun tẹ́ ẹ bèrè kẹ́ rí gbà, ẹ gba ìtúsílẹ̀. Ṣàmì lórúkọ Olúwa Ọlọ́run alààyè. Mo sọ ni nípa agbára májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ mo fi pèdè lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo tó rú ọ lójú, ìmọ́lẹ̀ kó tàn o. Ẹ̀ńdàyàbà sí ǹdàyàbà olùmọ̀kúrò stáìlà, ìmọ́lẹ̀ kó tàn. Àlìmọ̀síra stáìlà, ìmọ́lẹ̀ Olúwa kó tàn ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ Olódùmarè kó tàn sọ́nà rẹ gbogbo. Ó màsíra kẹ́ẹ̀dẹ́ni ẹ̀rín ní orúkọ kókó jìnnà sí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí by God's grace. And also in the evening, there will be partner prayer in the evening. You can join that on Zoom. That's on Zoom. So that's on Zoom. And remember, I told us, I just have that in my spirit that I should do it this week. That I should do it the first. I'm thinking to do it. I said it earlier in the morning. Mo sọ láàárọ̀ pé, believe me, fẹ́ ṣáà tì sí pé ṣáà máa, but you see, I don't know why. Ìyẹn ni mi wá mọ̀. So by God's grace. So tomorrow, this evening, ní ìrọ̀lẹ́ yìí, by 5, on Zoom line, on Zoom ni, you can join the Zoom line. And those that have the link, it's the same link. You can just click on it, and if you need it, I can send it to you if you want to. The Lord Jehovah God will do great things in your life in Jesus' name. What else again? Your prayer in the morning and also this evening. And also tomorrow is the testimony day, Friday and Saturday. You know, that the Lord, you can, I say from the first week, until you you can give that testimony before the Lord. And the Lord Jehovah will seal it. That you see, we overcome with our testimony. Ẹ̀rí ńlá ló máa ń seal blessing. I know the Lord Jehovah God will do great things more in your life to give you testimony more in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa. Ìjáde rẹ lórúkọ òun jáde sọ́wọ́ ikú. Àánú wọ orí o. Èyí tó Olúwa ṣe yìí kó di mímọ̀ fún ayé, kó di mímọ̀ fún ìwọ, kó di mímọ̀ fún ẹbí. Orí Ọlọ́run púpọ̀ nínú ayé ọmọ yín gbogbo. Bẹ́ẹ̀ la rí Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. See you in the morning. Bye bye. God bless you. Bye bye.